Èyí lọ̀rọ̀ tọmọ-ọ̀dọ̀ àgbà sọ lọ́sẹ̀ yìí. Ìtàn ìlú Ìlọrin apá kẹta. Ìtumọ̀ orúkọ Ìlọrin ní ibi tí wọ́n ti ń lọ irin. Nígbà àtijọ́, kì í ṣe gbogbo ibi ni àwọn ará ìgbà náà ti máa ń rí òkúta tí wọ́n lè fi lọ tàbí pọ́n irin wọn. Ohun tó fà á ni pé kì í ṣe gbogbo òkúta tàbí àpáta ni wọ́n lè lọ irin lórí ẹ̀. Bí àgbẹ̀ tàbí ọdẹ ńlá kan tàbí jagunjagun bá wá rí ibì kan tí àpáta wà tó ti lè lọ irin ẹ̀, bí kò bá fi ibẹ̀ ṣe ibùgbé, á fi ibẹ̀ ṣe oko ẹ̀. Á ṣáà rí i pé òun kò jìnnà síbẹ̀, bẹ́ẹ̀ ló máa fẹ́ sọ ibẹ̀ di tiẹ̀. Ohun tó gbé ọkùnrin ará Ọ̀yọ́ kan tó ń jẹ́ Ládẹrin dé ibi tó padà wàá di Ìlọrin lónìí nìyẹn. Àwọn ẹlòmí-ín ní Ìlọrin kì í ṣe ibi tí wọ́n ti ń lọ irin, wọ́n ní oko erin ló padà di ìlú erin. Kò rí bẹ́ẹ̀. Nínú èdè Yorùbá, tó bá jẹ́ ìlú erin ní Ìlẹrin ní ibẹ̀ ìbá máa jẹ́, kò ní í jẹ́ Ìlọrin. Àti pé oko erin kò lè wáyé nínú àṣà Yorùbá. Bí wọ́n bá ń pe ibì kan ní oko, àwọn kan ti wà níbẹ̀ tí wọ́n dáko síbẹ̀ ni. Bẹ́ẹ̀ ni erin àtàwọn ọmọ ẹ̀ kò lè máa jẹ nínú igbó kan kẹ́nìkan ní ibẹ̀ lòún máa dáko sí, kò ṣeé ṣe. Inú igbó ni erin ń gbé. Igbó tó bá sì ń gbé, òun ló ní í, nítorí erin ló nígbó. Ìdí nìyí tó fi jẹ́ bí agbègbè bẹ́ẹ̀ kò bá jẹ́ igbó erin, á jẹ́ igbó elérin. Orúkọ táwọn èèyàn yí padà nígbà náà ní oko Ládẹrin. Ìyẹn ni wọ́n ń pè ní oko erin nítorí Ládẹrin dáko sí agbègbè ibi tó ti ń lọ irin ẹ̀. Ọkùnrin fìrìgbọ̀n bíi erin ni wọ́n pe Ládẹrin fúnra ẹ̀. Nígbà tó sì jẹ́ Ọ̀làdìẹ̀rin ni wọ́n ti sọ òun náà láti ilé wa, kò ṣòro rárá láti sọ ibẹ̀ di oko Ládẹrin. Torí bẹ́ẹ̀, Ìlọrin kì í ṣe oko erin tàbí ìlú erin o, oko Ládẹrin ni. Orúkọ tó sì jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún nìyí. Ìgbà táwọn tó ń wáá bá Ládẹrin ti ń pọ̀ sí i, tí wọ́n sì ń lọ́ọ́ lọ irin wọn níbẹ̀ ni wọ́n yí orúkọ náà padà díẹ̀díẹ̀ di Mò ń lọ Ìlọrin, Mò ń lọ Ìlọrin, títí tí kinní náà fi gé kúrú di Ìlọrin tí à ń pè é lónìí. Ohun tí gbogbo àwọn àkọsílẹ̀ àti ìwé pátápátá wí nìyí pé Ládẹrin tó ti Ọ̀yọ́ ilé wá ló dáko síbi tó ti ń lọ irin tí ibẹ̀ sì di oko Ládẹrin kó tóó wáá padà di Ìlọrin. Nínú ìwé tí L.K. Jimoh, ẹni tó sọ pé òun rí ìwé àkọ́kọ́ tí wọ́n kọ nípa Ìlọrin láti ọwọ́ ọmọ Ìkókóró, ó kọ ọ́ síbẹ̀ pé ọkùnrin kan tí wọ́n ń pè ní Ọjọ́ Oníṣekúṣe ló kọ́kọ́ dénú igbó Ìlọrin yìí, àti pé nígbà tí ìṣekúṣe ẹ̀ pọ̀ ní ọdẹ mi-ín tí wọ́n ń pè ní Ẹ̀mílà wàá lé e kúrò níbẹ̀. Ìṣekúṣe tí wọ́n ní Ọjọ́ ń ṣe ni láti máa bá obìnrin olóbìnrin lò pọ̀. Ohun tó sì jẹ́ kí Ẹ̀mílà tí Ọ̀yọ́ ilé wá láti wàá lé e dànù nìyẹn. Ìtàn yìí ti fi ẹsẹ̀ ara ẹ̀ múlẹ̀ pé nígbà tí Ọjọ́ dé Ìlọrin, àwọn èèyàn ti wà níbẹ̀ tí wọ́n ń gbé, nítorí ẹ̀ ló ṣe ń rí àwọn ìyàwó oníyàwó bá sùn. Tàbí tó bá ṣe Ọjọ́ ló kọ́kọ́ dé gẹ́gẹ́ bí ọmọ Ìkókóró àti Lak Jimoh ti wí ni pé Ọjọ́ ló kọ́kọ́ dé Ìlọrin lóun nìkan, níbo ló ti rí àwọn obìnrin àti ẹbí tó pọ̀ tó bẹ́ẹ̀ tó fi ṣe ìṣekúṣe ẹ̀ títí tí wọ́n fi fún un lórúkọ? Èyí fi hàn pé nígbà tí Ládẹrin ti tẹ ìlú náà dó tí Ìlọrin ti kún ni ẹni tí wọ́n ń pè ní Ọjọ́ yìí tóó dé. Torí bẹ́ẹ̀, Ọjọ́ oníṣekúṣe kò lè dá Ìlọrin sílẹ̀ nítorí àwọn onílùú tí ń ṣe ìlú wọn kóun tóó dé. Àwọn mìíràn tún sọ pé àwọn Bàrùbá ló kọ́kọ́ dé àdúgbò náà, Lak Jimoh sì gbà wọ́n gbọ́. Ṣùgbọ́n èyí náà kì í ṣe bẹ́ẹ̀. Kò sí bí Bàrùbá ṣe fẹ́ẹ́ kọ́kọ́ dé ìlú Ìlọrin. Àwọn tí wọ́n ń kọ ìtàn báyìí kò ní àlàyé kankan ju pé wọ́n rò pé ibi tí Ọ̀yọ́ wà báyìí náà ló wà látijọ́, pé Ìlọrin sún mọ́ Ìbàrùbá ju Ọ̀yọ́ lọ. Ní gbogbo ìgbà tí wọ́n ń dá Ìlọrin sílẹ̀ yìí, abẹ́ àkóso Ọ̀yọ́ ní Ìbàrùbá wà àti ilẹ̀ Tápà pàápàá, ó sì wà bẹ́ẹ̀ títí di 1783 àti 1791 ni. Èyí ni pé ọmọ Ìbàrùbá kan kò ní í kọjá sóko Ọ̀yọ́ láì jẹ́ pé wọ́n mọbi tó ń lọ. Bó bá sì fi di pé Ìbàrùbá pọ̀ ní oko kan bẹ́ẹ̀, ìbá ṣòro púpọ̀ láti yí orúkọ ibẹ̀ padà sí oko Ládẹrin. Kinní kan ló dùn mọ́ mi, ìyẹn ni pé Lak Jimoh àtàwọn tó sọ pé wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ nípa ìtàn Ìlọrin sọ pé inú igbó náà kò jẹ́ kinní kan.
Kò sì sẹ́ni tó mọ̀ ọ́n àfìgbà tí Ládẹrin tóó dé. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Ládẹrin kì í ṣèèyàn lásán, ọ̀kan nínú àwọn ọmọ ọlá láti Ọ̀yọ́ ni. Èyí ni pé bí kò jẹ́ ọmọ ìjòyè pàtàkì, àá jẹ́ ọmọ jagunjagun ńlá. Ohun tó lè tètè mú àgbègbè ibẹ̀ kún nìyẹn. Àwọn èèyàn mọ Ládẹrin láti Ọ̀yọ́ ilé, wọ́n mọ̀ pé ẹni tí àwọn lè sá sí lábẹ́ ni, ẹni tó lè gbà wọ́n sílẹ̀ bí ogun tàbí ìdágìrì kan bá dé ni. Ìbàrìbà kò lè kó èèyàn láti wáá kún oko tó bá dá ságbègbè Ọ̀yọ́, bẹ́ẹ̀ ni òjò oníṣekúṣe kò sì dúró láti tẹ ìlú dó. Ládẹrin ló dúró sóko ẹ̀ tó sọ oko ọ̀hún di ńlá. Kì í ṣe pé ó kúrò ní Ọ̀yọ́ pátápátá, gbogbo ìgbà ló ń toko lọ sílé. Tó bá dẹ̀ ń lọ, á mú ọmọ tàbí ìyàwó dání. Tó bá ń bọ̀, àwọn èèyàn á tún tẹ̀lé e wá, tí gbogbo Ọ̀yọ́ sì ti pa bẹ́ẹ̀ mọ oko Ládẹrin. Bí oko náà ṣe di ńlá nìyí, ìyẹn náà ló sì ṣe jẹ́ pé àwọn Yorùbá àti Ọ̀yọ́ ni wọ́n wà lóko Ládẹrin. Ládẹrin kì í ṣe àgbẹ̀ lásán, jagunjagun ni. Bí ogun bá sì ti dé lòun náà á pa gbogbo ohun tó bá ń ṣe tì, ó ń lọ sógun nìyẹn. Bí òun ti gbójú tó, kò lè tó àkọ́bí ẹ̀ tí wọ́n ń pè ní Pàṣìn. Ìnagijẹ lórúkọ yìí, ò tẹ ojú iná pàṣìnpàṣìn bí ẹni tẹmi. Èyí ni pé ó lóògùn kan tí iná kì í fi jó o. Bíná bá ń jó lójú ogun, á máa tẹ ojú iná náà lọ bí ẹni pé inú omi ló ń rìn ni. Ìyẹn ni wọ́n ṣe sọ ọ́ di Pàṣìn. Nítorí pé jagunjagun alágbára báyìí ní Pàṣìn, tó tún jẹ́ òun náà làgbà ọmọ fún Ládẹrin. Àríyànjiyàn kan kò sí níbẹ̀ póun náà ló di baálẹ̀ Ìlọrin lẹ́yìn bàbá ẹ̀. Kí Báṣọ̀run Gáà tó jẹ ní 1750 ní Ládẹrin ti kú, tí Pàṣìn sì ti di olórí Ìlọrin. Ní gbogbo àkókò yìí, nítorí pé jagunjagun tó lágbára lógun ní Pàṣìn, kò sí ajagun Ọ̀yọ́ kan tí kò mọ Ìlọrin. Èyí ni pé abúlé náà ti gbajúmọ̀ láàrin àwọn èèyàn Ọ̀yọ́ àti agbègbè ẹ̀, nítorí wọ́n mọ̀ pé alágbára jagunjagun ní baálẹ̀ wọn. Nítorí èyí, Pàṣìn ti jẹ́ baálẹ̀ ńìlọrin kó tóó di pé Báṣọ̀run Èṣùgbó kú, tí Gáà sì di Báṣọ̀run lásìkò tí ọmọọba Lábísí wà nípẹ̀bí tó fẹ́ẹ́ di Aláàfin. Ìyẹn ló ṣe jẹ́ nígbà tí Báṣọ̀run Gáà bẹ̀rẹ̀ ìwà ayé alábàtà ẹ̀, ọ̀kan lára àwọn tó lè kó lójú tóun náà bẹ̀rù nítorí oògùn líle tó mọ̀ pé ó ní ní Pàṣìn Ìlọrin. Èyí á fi hàn bí Ìlọrin ti tó ní 1770, kì í ṣèlú tẹ́nìkan ò mọ̀ rárá. Lásìkò Aláàfin Májẹ̀ẹ́ógbé ní bíi 1772, Pàṣìn Ìlọrin ní akíkanjú kan ṣoṣo tó lè dúró níwájú Báṣọ̀run Gáà, tó sì sọ fún un pé kó jáwọ́ nínú ìwà ìkà tó ń hù. Gáà ti pa Aláàfin mẹ́ta láàrin ọdún 15 péré. Ó ti pa Lábísí Sípèbí ní 1754, ó pàṣẹ fún Awọ́nbíojú pé kó pokùnso ní 1754 yìí kan náà. Ó lé Agbólúajé títí tíyẹn fi gbé májèlé jẹ ní 1768. Aláàfin tuntun míì tó jẹ́ Májẹ̀ẹ́ógbé ní 1768 ní Gáà tún ń pète àti pa lẹ́yìn ọdún 2 péré tíyẹn gorí oyè yìí. Kò sì síjòyè kan tó lè kojú ẹ̀. Gbogbo ìjòyè ìlú àtàwọn aráàlú ni wọ́n bẹ̀rù Báṣọ̀run Gáà nítorí kò sẹ́ni tí kò lè pa. Ó láwọn ẹrú tó pọ̀ gan-an, bẹ́ẹ̀ làwọn ọmọ ogun ẹ̀ náà sì pọ̀. Ìgbà tó sì jẹ́ òun ní igbákejì Aláàfin, ọ̀rọ̀ gbogbo tó bá sọ àṣẹ ni. Jagunjagun ńlá lòun náà, àwọn èèyàn àti Aláàfin pàápàá sì bẹ̀rù ẹ̀ gan-an. Wọ́n ní tógun bá dé tó le koko, Gáà ní ìkòkò àgbo kan níkùlé ẹ̀, tó bá sì ti kó sí i kóró, bó ti ń dẹkùn ló máa máa derin, ó sì lè dòjòlá. Ìyẹn ló ṣe jẹ́ pé tó bá ń sọ̀rọ̀ kò sẹ́ni tó lè wojú ẹ̀ bí gbogbo Ọ̀yọ́ ti tóbi tó, tó sì lágbára tó. Báṣọ̀run Gáà gan ni olórí ìlú nítorí òun lọ̀gá àwọn Aláàfin tó ń jẹ nígbà tiẹ̀. Àwọn ọmọ ẹ̀ náà wà níbẹ̀ tí wọ́n ń dàlúrú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú agbègbè Ọ̀yọ́ ní Gáà fáwọn ọmọ ẹ̀ sí. Àwọn ni wọ́n ń gba ìṣàkọọ́lẹ̀ tó yẹ kí Aláàfin gbà. Ayé burúkú sì wà lọ́wọ́ wọn tí wọ́n ń jẹ. Tí wọ́n bá rí aláàárù tí ọrùn yẹn gùn tàbí tó ṣèèṣì na ọrùn síwájú, fẹ́ù làwọn ọmọ Gáà gé ọrùn aláàárù náà tí wọ́n á ní àwọn fẹ́ẹ́ mọ bí ọrùn ẹ̀ ti yí tó. Bí àgbẹ̀ kan sì ń roko lóko ẹ̀ tó bẹ̀rẹ̀ tó ṣe ẹ̀yìn gànàkù, àwọn ọmọ Báṣọ̀run Gáà ta ọfà pa á. Wọ́n á ní bó ṣe ṣe ẹ̀yìn yẹn, àwọn rò pé ẹran ìgalà ni. Pẹ̀lú gbogbo agbára báyìí, Ẹnìkan kì í wojú Gáà o, àfi Pàṣín baálé Ìlọrin, ọmọ Ládẹrin tó dúró níwájú Gáà tó sọ fún un pé ohun tó ń ṣe kò dáa, kó dẹ̀ yéé fi ara ẹ̀ wé Aláàfin nítorí kì í ṣaláàfin. Pàṣín yìí ní baálé kejì ńìlọrin, òun sì ní bàbá bàbá Àfọ̀njá. Ẹ jẹ́ ká máa bá ìtàn náà bọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀.